Kò sí nǹkan tó fi jíǹkí wa. Gbogbo ẹ̀wọ̀ mineral resources, natural resources, human resources gan pẹ̀lú ẹ̀. Ẹwà àwọn ọmọ wa wọ́n ṣe ń dábìrà. Ẹ wò ó, ẹlòmíà múná jáde láti inú òkúta, ẹlòmíà mú jáde láti inú igi, tó ẹgbẹ́ ìyá náà dẹ̀ ń jẹ wá ń bí. So wọn ò jẹ́ káwọn ọmọ wa, wọn ò jẹ́ kó rògo wọn lò. Àkókò ní ẹ̀yin ọ̀dọ́, ẹ kú oríire. Àkókò yìí nìyí o, àkókò yìí kò gbẹ ẹ láti rògo yín lò. Ògo yín ò gbúdọ̀ wọ mi rà, yín ò gbúdọ̀ wọ kùnkùn. Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ pé ẹ kú oríire o. Ṣe nígbà tá a wà níwájú FUTA ní ṣe last week la wà níwájú FUTA tá à ń pariwo fún wọn. Ṣe gbogbo inú àwọn ọ̀dọ́ yẹn, gbogbo inú wọn dùn pé ah, inú wọn dùn, wọ́n gbàjó, wọ́n bẹ̀ sí jó, inú wọn dùn pé àkókò ti tó, àwọn náà fẹ́ bọ́ kò lóko ẹrú. Mo sọ fún wọn, mo ní ètò mi náà jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní 1979 23 nígbà bàbá Awólọ́wọ̀. Mo ní bo lè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn tó wà báyìí? Wọ́n gbé ètò ẹ̀kọ́ yẹn, wọ́n gbé lọ sí òkè ọya. Pàtó mo tún fẹ́ join ní army náà, the same thing. Mo dọ̀hún ṣe náà kàn bẹ̀rẹ̀ sí ń kó wọn sínú army. Ẹ̀ẹ̀mẹ́ta mo ṣe recruitment kan tó mú mi lọ sí Zaria, Depot Nigeria Army Zaria. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iye wa ti ṣe ń sìn, àti wá rí mọ̀ pé ó dọ̀ranyàn aláti bọ́ kò lóko ẹrú. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí, ẹ kú ìfojúsọ́nà, ẹ kú ìgbáradì. Màmá wa Chief Mrs. Modúpẹ́ọlá Onítìrí Abọ́lá tó ń bọ̀ pẹ̀lú olórí Adélé, mo wá rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín ètò wa yìí, Yorùbá Ondo TV Yorùbá Talk Show. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, mo rọ̀ yín, mo bẹ̀ yín, gbogbo àyín tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín, ẹ máa bá wa share, ẹ máa bá wa like, ẹ máa bá wa love, ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa thumb up gbogbo ìgbà sórí YouTube channel wa yìí, Ondo TV Yorùbá Talk Show. A fẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ nílé lóko, a fẹ́ kó gbọ́, kó rìn káàkiri. Ẹ jọ̀ọ́, a fẹ́ kó bá wa pín o sí gbogbo àwọn contact ọmọ Yorùbá pátápátá. Gbogbo contact yẹn, máa pín, ẹ máa pín, ẹ máa kẹ́ máa wo àwọn ètò wa, ẹ máa rí wa bá ṣe ń wọnú ọjà, bá ṣe ń wọ ẹ gbogbo bí tá à ń lọ, tá à ń lọ ń ṣèpàdé, ẹ máa rí wa gbogbo gbà. Ẹ rí gbogbo iṣẹ́ tá a ti ṣe pátápátá. Wà gbẹ̀dẹ̀ mo dẹ̀ nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà ìpè máa dún, kò tẹ̀ ní pẹ́ mọ́. Ẹ̀ tó àwọn kan ń béèrè pé ìgbà wo ni bí a ṣe kò ń pẹ́ jù, kò pẹ́ jù o. Ọlọ́run ṣe àwọn ètò kan lọ́wọ́lọ́wọ́ ni, àwọn ètò tó lágbára ni. Gbogbo àwọn tó bá dẹ̀ ń rí, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé ohun gbogbo ló ń ṣẹ́pọ̀ fún rere fún àwọn tó bá fẹ́ràn Ọlọ́run àtàwọn tó lọ́ Ọlọ́run bá kì gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀, gẹ́gẹ́ bí Romans chapter 8 verse 28 yẹn ṣe sọ. So ẹ nígbàgbọ́ pé gbogbo ẹ̀ ló ń ṣẹ́pọ̀ fún rere fún wa, pé a ti ń yáná Nàìjíríà, ẹ má worry, a sì ń bára ya. Láìpẹ́ láì jìnnà ìpè máa dún, àbọ́kò lóko ẹrú, ìpànìyàn yín Ọlọ́run bá fòpin sí, àìríjẹ àrímu Ọlọ́run bá fòpin sí, gbogbo àìrínú àìrílò Ọlọ́run bá fòpin sí. Gbogbo àwọn nǹkan tá à ń rí lénìí, ẹlòmíà ju á lọ ju ọmọ sínú omi, ẹlòmíà sọ̀rọ̀ sínú omi, ẹlòmíà pa ọmọ ẹni tó yẹ kó pa wọn bẹ̀ sí orí nǹkan tí òun ṣàṣà wa tẹ́lẹ̀. Gbogbo wọn, kí ló dé? Torí pé ìyà yẹn ti pọ̀ jù ni, ìpọ́njú yẹn ti pọ̀ jù. Olúwa dẹ̀ máa láti bá fòpin sí nígbà tí ìjọba délé bá ti bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá ti ń gorí àlééfà báyìí ní ìjọba ara wa wá bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ìjọba ìrọ̀rùn, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ máa bẹ̀rẹ̀ ní àwọn ọ̀dọ́ láti rógo wọn lò láti primary to university level. Àwọn ọ̀dọ́ yìí gan, àwọn gan ló máa, àwọn ẹgbẹ́ àwọn ló ní ìjọba, àwọn ló fẹ́ ṣèjọba orílẹ̀-èdè Yorùbá. So kí gbogbo wọn kan gbáradì, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ gbáradì, ẹ jọ̀ọ́, ẹ tún yá tún yàyà lógún lọ́gbọ̀n ká máa lọ sí gbogbo àwọn gómìnà ọ́fíìsì wa, ká lọ pàdé ìjọba délé wa. Mo kí wa o, ẹ kú iṣẹ́ ìran yìí o, Olúwadíṣẹ́ ńlá dé o. Bàtà bá ń ya ayọ̀ mìíràn, àwọn fẹ́ni kankan ṣàwátì ní wa o, pẹ̀lú ògo Ọlọ́run, wọn ní dúró ìṣẹ́jú kankan kankan ní wa o. Àwọn tó bá wá sọ pé wọ́n fẹ́ gẹ̀gùndè wá sí gbogbo gómìnà sí gbogbo ìpínlẹ̀ méjèèjì tá a ní, gbogbo wọn pátá, Olúwa àròjò bínú àárọ̀ lé wọn lórí. Wọ́n á gbúrò kẹ̀kẹ́ ogun àti ẹṣin ńlá lọ́jọ́ náà. Ẹ o, bí àwọn Síríà ṣe gbúrò kẹ̀kẹ́ ogun àti ẹṣin, ṣe máa gbúrò ẹ̀ nìyẹn. Olúwa àròjò bínú àbẹ̀ sí rọ̀ lé wọn lórí. Olúwa gba gbogbo ilẹ̀ Yorùbá gbà fún wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ má bá wa pín àwọn ètò wa o. Ẹ má bá wa pín o, ẹ má bá wa pín o, ẹ má bá wa pín o. Ẹ rọ̀ lé lórí o.